Hello everybody, welcome back to Yoba TV. If you're new here, you're welcome. Kindly click that subscribe button on your screen, like, comment and share this program. Ẹ̀yin èèyàn mi, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ṣàlàáfíà ni mo bá yín. Wọ́n kàn ń fi oko ṣe Christmas gift lórí social media ní nǹkan tó kó máa dálẹ̀ lórí social media. Agbára oko gan ò ní lè ka. So ẹ ṣáà ti rí fídíò VDM. I don't even want to talk about that now. Nǹkan tí mo sọ ni ó lóun ò ní charge ẹ lọ sí kóòtù. Sharing people's nudes online is a crime. But èmi wò pé tí VDM bá tiẹ̀ ṣe nǹkan kan fún ọmọkùnrin yẹn, àtèèyàn tó send ẹ̀, àtèèyàn tó upload ẹ̀, tí ò bá ṣe nǹkan kan fún wọn, do you think the street will not run out èèyàn tó send nude yẹn síta? Ẹ rò pé street ò ní? Ẹ jẹ́ wà careful. VDM bó ṣe wà yẹn, ó ní boys o. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé bọ̀bọ́ yẹn bó ṣe wà yẹn, wọ́n máa ń run things behind the camera. That is just it. And lórí ọ̀rọ̀ Blord, mo ti sọ fún yín pé ẹ wo, whatever the case may be, extortion is extortion. You cannot try that in developed country, because in developed country everything is controlled. You can't just fix your own price. There is a control price. You to understand this? In developed country everything is controlled. But ara tẹ́lẹ̀ bá dé tó gbé overprice, tẹ́lẹ̀ dé ó gbé overprice, tí oníkálukú kàn ń ṣe bó ṣe wù ú lórí price nǹkan, economy náà ló máa máa affect now. That is just it. Ìlú gan tó ṣe kinní gan, wọ́n ń tà ní cheaper price. Ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe tẹ́ ẹ̀ ń tuta, ẹ̀yin lẹ́yìn owó tẹ́ fi rà á nílùú yẹn ó ju owó tẹ́ ẹ̀ ń tà lọ. No be juju be that. So it's because of the system that doesn't work that is causing all this wahala. Àtẹ̀yàn tó tà ní 280, àtẹ̀yàn tó nǹkan tó bá ti wù ẹ́ ní kó lọ ṣe. Ò bá ìlọ rà lọ́dọ̀ bílẹ̀ tó dà 480, 450, àbí kó rà lọ́dọ̀ VDM ní 280. Nǹkan tó bá ti wù anybody at this point ní kó ṣe. Eléyìí tí VDM wá sọ tó sọ pé òun máa máa send ẹpọ̀n pàpà sí Blord lójoojúmọ́, pé tó bá ní ìdẹ̀pọ̀ gan, ò bá sọ fóun, òun ò bá ṣe cheaper. It doesn't even make any sense. Tó bá máa báyàn jà, kó wá máa gbé òwò ẹni yẹn káàkiri, kò make any freaking sense. So that is that about that. Fídíò tá a fẹ́ ṣe lénìí, ẹ̀yin èèyàn mi, ó lẹ́tìkẹ́ o. Ẹ ṣáà ti rí title wa, ẹ ṣáà ti rí title wa. Mo rí àwọn kan tó ń drag. Ẹ rí fídíò tí mo ṣe lánàá nípa Tọ́pẹ́ Àlàbí, Evangelist Tọ́pẹ́ Àlàbí, ẹ má bínú. And people were just dragging her in the comment section. And let me tell you one thing. Ẹ sọ pé she's a fake evangelist. Is that not even overreaching? This person, you know, Nigerians are people that they don't want to care about what you have gone through. And when you talk about your own story, they will feel like they should attack you with your own story. This woman single-handedly raised a child. Yeah, ẹ jẹ́ àkọ́kọ́ jẹ́ àlọ́ sí fake evangelist yẹn. What make her a fake evangelist? What make her a fake evangelist? Ṣe rí pé wọn lè dáhùn irú question yìí? Ẹ̀yin èèyàn, you will not go directly to the point. She said her baby daddy did this, this and this to her. Ẹ̀yin tẹ́ bá wo fídíò yẹn, lọ wo fídíò yẹn, mo ti ṣe lánàá. And she came after years and years to tell her own side of the story. Ẹni fake evangelist. What has she done to make her a fake evangelist? Torí a máa ń ní selective amnesia. Before you call somebody fake, ó ṣáà ti máa ṣe nǹkan kan tẹ́fi. Ṣé ẹ pè é sí orin tí ò lọ́kọrin yẹn ni? Ẹ jẹ́ àbèrè lọ́wọ́ rẹ̀. Ṣé ẹ pé Tọ́pẹ́ Àlàbí yàtọ̀ sí ti àǹtí Fìjàbí tí ò fẹ́ wá associated pẹ̀lú àǹtí Fìjàbí? That one is understandable. But have you called her to anywhere and she has not delivered? Even when it comes to gospel song, na she still rise. It's like after Babara. Na she still rise. Goes to gospel music before all this everybody comes today. She's still a legend when it comes to gospel up till now. So what make her fake? Ẹni ó yẹ kó forgive. Question number 2, what is forgiveness? Kí ló ń pè ní forgiveness? Ẹni ó yẹ kó forgive baby daddy ẹ̀. Bóyá you are now attaching the fake evangelist you call her to forgiveness. Wípé torí pé ó ti jẹ́ evangelist o, she doesn't have a right to feelings o. Kò sí nǹkan téèyàn bá ṣe fún un, she's supposed to forgive and forget because Jesus forgive and forget. She's supposed to emulate Jesus. That's why she's a fake evangelist. Ọ̀rọ̀ yẹn ò make sense. We are all human beings. Ẹ̀jẹ̀ ló ń ràn nù body wa náà, kí n ṣomi. Wèrè tó pe Tọ́pẹ́ Àlàbí ní fake evangelist yẹn báyìí, ẹ bá ń bèrè lọ́wọ́ wèrè yẹn pé ṣé gbogbo èèyàn tó ti ṣẹ̀ ń lé ayé yìí ló ti dáríjì? Bí mo ṣe wà yìí, there are people I don't talk to because of what they've done to me. I choose my own peace over them. We are all human beings. You can forgive somebody and you may never forget. Did you listen to the testimony? She said òun báyàn gbé, òun lóyún fúnyàn, ẹni yẹn ò dẹ̀ ní any chance láti fẹ́ òun, lílù ní láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ kán tó pa òun síbẹ̀. Lẹ́yìn ìgbà tó sá kúrò ń bẹ̀, ẹni yẹn ò tún tọ́jú ọmọ tó bí. Ọkùnrin ní ìlú bóun raise ọmọ. Ẹ wá ní kó forgive. Do you know what? A number one, it's a shame for a woman to, with that society tower, láti gbóyún. Wọn ò tọrọ ẹ olóyún fọkùnrin is a shame. Àìmọye obìnrin tó ti para wọn lórí they cannot bear the distance. Number two, tọmọ yẹn bá wá délé ayé, raising of the child, ipò olóyún gan lásán kò easy. Then you have to raise the child. Your body will change, you will lose yourself. A lot of women tó jẹ́ pé tó bá ti lè bímọ, especially àwọn tó bímọ early gan, career àwọn ó wọ mi nìyẹn. Their career wọ mi nìyẹn. Tó bá ti lè bímọ báyìí, career wọn wọ mi. So somebody is saying that because she's an evangelist, she doesn't have a right to feel angry, to feel betrayed. She was betrayed, beaten, neglected, outcasted by her family. They dehumanize her like kò kì í ṣèyàn. Àwọn ayé máa fi ṣẹ̀sín gbogbo ìgbà yẹn. Do you know what it ṣe rò pé kéèyàn kàn lóyún, kéèyàn bímọ ni? Tó bá gbóyún, nǹkan tójú obìnrin tó gbóyún rí, ah, wọn ó wá gbóyún, ọkọ yẹn ò wá fẹ́ ẹ, kò fẹ́ ẹ, kò tọrọ ẹ, ó tún fi lílù, ó tún sá kúrò ń bẹ̀ pẹ̀lú ọmọ kékeré lọ́wọ́. You guys are now saying she even as at that. Ẹ wá compare sí ti Ìyábọ̀ Òjó, torí méjèèjì lẹ gbé papọ̀. Ẹni ṣe bí Ìyábọ̀ Òjó, ọkọ Ìyábọ̀ Òjó ó sọ fún Ìyábọ̀ Òjó ọjọ́ wedding pé òun ò nífẹ̀ẹ́. Wọ́n ṣe wedding o, Tọ́pẹ́ Àlàbí ò ṣe wedding o. Ọkọ Tọ́pẹ́ Àlàbí ò ṣe wedding fún ọ, ìyẹn baby daddy ẹ̀. Ìyábọ̀ Òjó ó bímọ fún máyẹn, máyẹn sì pàpà fẹ́. Gbogbo tó ń rí pé àwọn méjèèjì kò wà compatible, oníkálukú rìnrìn ẹ̀ ni. Tọ́pẹ́ Àlàbí ó kàn wá nílé ọkùnrin ni, wọ́n ń kẹ́kàn pàpàpàbò, wọ́n ń lù ú, wọn ò tọ́jú ẹ̀ kó tó sá kúrò ńbẹ̀. Wọn ò pàpà fẹ́ o. Two different. Mo máa ń sọ kinní kan fún yín pé ṣe rí ìgbéyàwó oníkálukú, ó dàbí fingerprint ni. Ọ̀tọ̀ nìkan tẹ́lẹ̀ máa rí, ọ̀tọ̀ nìkan tẹ́lẹ̀ máa rí, ọ̀tọ̀ nìkan, kò lè jẹ́ the same thing láyéláyé. Tó bá sọ story ẹ̀, story tiẹ̀ máa yàtọ̀ sí tèmi, story tèmi máa yàtọ̀ sí ti eléyìí, story tẹ́lẹ̀ máa yàtọ̀ sí ti eléyìí. One thing ni pé mi ò lè fún ẹ ní advice torí ọ̀tọ̀ nìkan tó ń ṣẹlẹ̀ nínú marriage ẹ, ó yàtọ̀ sí tèmi. Ọkùnrin yẹn ò tọ́jú ọmọ lẹ́yìn ìgbà tí kinní kúrò mẹ́. Ọkọ Tọ́pẹ́ Àlàbí yẹn tán bímọ fún kò tọ́jú àwọn ọmọ yẹn, kò tọ́jú ọmọ yẹn. Ọkùnrin míì ló tọ́jú ọmọ yẹn títọ́ ọmọ yẹn fi dàgbà. Kò tiẹ̀ yọjú sọ́mọ yẹn gan táwa sọ pé ó tọ́jú ẹ̀. Ìgbà tọ́mọ wa fẹ́ ṣe wedding, èèyàn wọ́n ní kì í ṣe torí pé ìwọ ló bímọ, èèyàn tó tọ́jú ọmọ ló bímọ o. Èèyàn tó tọ́jú ọmọ, ọmọ mú èèyàn tó ń lè pè ní bàbá. Kì í ṣe pé kéèyàn bímọ ní bàbá o, èèyàn tó tọ́jú ọmọ náà ń pè ní bàbá. Ọmọ yẹn, èèyàn kan ló rán lọ school, primary school, secondary school, university, iṣẹ́, gbogbo ẹ̀. There's somebody she always refer to as father. This is my dad. Ibo ni máa yẹn wà for 20 years of that girl's life? 20 freaking years there was another man. Ẹ wá sọ pé èèyàn kan ló máa work ẹ̀. Although mo ti ṣe fídíò yẹn tẹ́lẹ̀ rí, because we don't know this story. Now that we know this story, we can all agree that nǹkan tó ṣe ó make sense, because then ìgbà tọ́mọ yẹn marry, tá a rí second husband tí òun ṣe bàbá ẹ̀, Tó work ẹ̀ ní high. Everybody was outraged. I was outraged pé ṣèbí bàbá ẹ̀ wà láyé, kí ló dé tẹ́ ẹ jẹ́ kí àyè bàbá ẹ̀ ṣòfò? But now that she has explained to everybody wípé kò tọ́jú ọmọ yẹn, kò tiẹ̀ wò bí ọmọ yẹn wà láyé àbò tí kú. Ọ̀tọ̀ lèèyàn tó tọ́jú ọmọ. Tó èèyàn tó bá tọ́jú ọmọ ló máa ń jèrè ọmọ náà. Èèyàn tó bá tọ́jú ọmọ ló máa mú ọmọ tó máa fi ọwọ́ ọmọ fa ọwọ́ ọmọ fún ọkọ náà níjọ́ wedding. Ìwọ tí ò ṣe nǹkan kan, ó wá rò pé wọ́n fẹ́ gba glory níjọ́ wedding. It's not the same thing. Her decision is understandable now. Ẹni ó yẹ kó forgive. Tó bá jẹ́wọ́, ṣé wọ́n máa forgive? Nǹkan tí Tọ́pẹ́ Àlàbí là kọjá yẹn, tí ò bá ṣe pé ó ní talent ni, she go suffer with that pikin. Talent ẹ̀ lọ́nà fi yọ kúrò. Àìmọye obìnrin tó ń suffer pẹ̀lú ọmọ tó ń bí fún ọkùnrin tọkùnrin yẹn. Àìmọye ọkùnrin gan tó hàn sí ẹ̀ mọ̀ bí tí ọmọ wọn wà, tó hàn tiẹ̀ mọ̀ bí àwọn bímọ, tó hàn tiẹ̀ tọ́jú ọmọ wọn, tiẹ̀ rán yà. If Tọ́pẹ́ Àlàbí was not talented, nǹkan tó là kọjá, up to today she will still be struggling with that child. A lot of women, they are struggling. Mo máa sọ fún yín pé it's more than kí ọkùnrin wú ẹ, kó ṣẹ́jú sí ẹ pé "I love you", kó fún ẹ ní ring, kó tiẹ̀ fẹ́ gan. It's more than that. Àìmọye ọkùnrin tó yẹ pé tó bá ti bímọ now, they abandon you. Wọ́n máa ń fi kíní yẹn trap obìnrin. Tá a bá máa sọ, tó máa sọ pé obìnrin ló trap ọkùnrin, ọkùnrin ló ń trap obìnrin, because there's so many things you cannot do when you're a wife, when you're a mother. Your dreams automatically come down. Instead of that, the dream of that man ó máa máa gòkè ni. You become a help, you become a maid, you become a cook, you become a mother, you become a father, you become a kíní kan driver. Kò sí nǹkan tó ò ní ṣe as obìnrin. What time do you have for your own dreams? Ọkùnrin ló ń trap obìnrin, kì í ṣe obìnrin ló ń trap ọkùnrin. Ọkùnrin ló ń fi ìgbéyàwó trap obìnrin. "I love you" lásán, ọkùnrin ti trap obìnrin ni. Tó bá dẹ̀ ti lè lóyún báyìí, ẹ máa wo situation tó jẹ́ pé wọ́n máa fẹ́ yín tán. At the end of the day, wọ́n máa fi ẹ́lẹ̀ pẹ̀lú ọmọ, ọmọ méjì, ọmọ mẹ́ta. Àìmọye obìnrin bí báyìí tó jẹ́ pé wọ́n struggle. Single mother ló pọ̀ jù. Tó bá jẹ́ pé obìnrin yẹn ò meet ọkùnrin yẹn, ẹ mọ nǹkan tó máa ti dà, ibi tó máa ti dé nílé ayé. But tó bá ti lè trap ẹ pẹ̀lú ọmọ báyìí, wọ́n á tún fonú trap obìnrin sódà ò ní lè lọ. Kì í ṣe pé wọ́n fẹ́ tọ́jú ẹ̀ o, kì í ṣe pé wọ́n gbádùn, wọ́n kàn fẹ́ fonú díẹ̀ mọ́lẹ̀ sódà kò ní sí anybody tó máa fẹ́. Ọkùnrin ló ń trap obìnrin, torí wọ́n ti mọ̀ pé tó bá ti lè bímọ fún wọn báyìí, o ò ní lè lọ ibi kankan mọ́, kò sí anybody tó máa fẹ́ fẹ́ mọ́. It took the grace of God, the grace of God tẹ́yìn yọ kúrò yẹn, it took that grace of God for that woman láti la kinní yẹn kọjá and come out like that. A lot of women cannot make it out alive. Ẹ wá ní ẹ ṣèbí she's an evangelist, she's supposed to forgive. Wọ́ oró fún oró, aura for aura. You no take care of my pikin, you no work my pikin on the high ni. Ṣe rí nìyẹn. So nǹkan tó bá ti lè take any 20 years láti máa mú òpó fẹ́ tọ́jú ọmọ, ọmọ yẹn ju 20 years lọ. Tọ́pẹ́ took care of that girl for more than 20 years without the father. Somebody else was the father to that child. Ọmọ máa jẹun, ó máa sanwó school, ó máa ṣe lé, "Daddy, I need this, I need that, I want to buy this." Wọ́n ra laptop, wọ́n ra phone, wọ́n ra aṣọ, wọ́n ra pad, wọ́n ra gbogbo ẹ̀. Another person took care of that responsibility. So that person gangan ló deserve láti walk ọmọ yẹn through the high, on the high jàre. Ẹ wá ń sọ pé yẹn kinní kan kinní kan, ṣèbí Ìyábọ̀ Òjó ṣe. Ẹ má fi nǹkan méjì tí ò gbéra, ẹ má gbé sẹ́gbẹ̀ẹ́ ara. Pé tó bá jẹ́ pé evangelist ni ní tòótọ́, ó yẹ kí wọ́n gbogbo nǹkan tó bá ṣe sún kò sí wàhálà. Okay, mo ti gbọ́. Ọlọ́run sọ pé ká ẹ dáríjìn, àbí kò fẹ́ yẹ yín. Nǹkan tó bá ti lè mú ẹ tó o ṣe ibi sí mi, tó tún ṣe ibi sí ọmọ tí mo bí fún ẹ, ah, ẹ̀yin gan ẹ rò ó náà. Ọmọ tó jẹ́jẹ́ tó ò gbé responsibility lórí ẹ̀, tó jẹ́ pé ọkùnrin míì ló ń sọ school fees owó ọmọ yẹn, nǹkan tó bá ti lè mú ẹ kó o ṣe bẹ́ẹ̀ yẹn, ah, ẹ gbàgbé o. Ẹ̀gúsí fún ẹ̀gúsí ni, ọ̀gbọ̀nọ̀ fún ọ̀gbọ̀nọ̀ ni, ọ̀rà for ọ̀rà ni. Èmi náà máa bójú ẹ jẹ níbi tó yẹ kó o ti gbà yìí. Ó dáa náà, for the rest of that man's life, òun náà máa mọ̀ pé ọmọ igi àkọ́ṣẹ́ òun tó jẹ́ obìnrin, bàbá oníbàbà, torí pé òun ò wà responsible ló work ẹ̀ on the high. Ọlọ́run gan mọ̀ pé fair game ni. Bẹ́ẹ̀ ni tó bá sọ pé ẹ God say ìṣiṣẹ́ kinní kan, bó ṣe máa máa rẹ́ a lot of people jẹ́ nìyẹn. You will make a decision that you won't even be happy about it.
Èèyàn tó bá tọ́jú ọmọ ló bímọ o. Bẹ́ẹ̀ ni, èèyàn tó bá tọ́jú ọmọ ló bímọ. Ẹ wo China, wọ́n ní àwọn obìnrin tó ti lówó ní China, wọ́n ní wọn ò tiẹ̀ fẹ́ ọkùnrin mọ́, wọ́n kàn live single ni. Ẹ sọ pé kí ni wọ́n ṣe? Wọ́n ní wọ́n kàn wá, wọ́n pe àwọn ọkùnrin kan ní Ken. Wọ́n kàn jẹ́ kọ́kùnrin, àwọn ọkùnrin tó fine, tó ṣẹ̀mọ̀, tó fit. Ọkùnrin yẹn máa wá nulẹ̀, ó máa bá wọn clean nínú ilé, kò ní argue, wọ́n lè bá sọ̀rọ̀, but company ló ń employ wọn wípé bí live in maid ni. A kàn wá, á clean gbogbo inú ilé, ó máa tẹ̀lé ẹ jáde, abẹ́ ẹ gbé báàgì, á ṣe gbogbo nǹkan tó fẹ́ kọ́kùnrin ṣe fún ẹ, tọkùnrin ò rẹ̀ kí ń ṣe fún ẹ, á ṣe gbogbo ẹ̀ fún ẹ. Ó lóye tó máa máa fún wọn every month. Tó bá tiẹ̀ fẹ́ dógán, ẹjọ́ máa dóra yín. Àwọn ọkùnrin tó dáńgájá, tán gym, tán wà òkè, wọ́n á clean nínú ilé, wọ́n á clean gbogbo ẹ̀. Tó bá fẹ́ kán sọ story fún ẹ, kò sí nǹkan tó fẹ́ kán ṣe fún ẹ tó ní ṣe fún ẹ. Wọ́n ní àwọn obìnrin choose single life. Wọ́n ní mo sọ fún yín, ọkùnrin ló ń trap obìnrin, torí once you are already pregnant, tó ti bí ọmọ fún wọn báyìí, ò bá jẹ́ ọ̀kan, ò bá jẹ́ méjì, you are already stuck with them for the rest of your life, either you like it or not. So who is stuck? Who is trapping who now? Then they can move from flower to flower. They can go from this woman to another woman to another woman, but women cannot do that. In fact, women cannot even do that because they still want their own child to be from the same mother and from the same father. Ẹ wo Alábìkẹ́, Alábìkẹ́ má bínú. She used to say it. Ó ní ọmọ mẹ́ta lòún bí, ọkùnrin mẹ́ta lòún bí fún. Ẹ tún sọ pé kóun lọ ṣe marriage, ṣe fẹ́ ba ayé òun jẹ́ ni? Ọmọ mẹ́ta ló bí, ọkùnrin méjì rádà ló bí fún. Tó bá tún wá lọ ṣe marriage nsìn, ó tún wá di ọkọ ẹlẹ́ẹ̀kẹta. Ah, ó ní ẹ̀ẹ̀mejì lòun ti gbóògùn jẹ. Just imagine. Alábìkẹ́ kékeré yẹn, ó ní ẹ̀ẹ̀mejì lòun ti gbóògùn jẹ torí ọ̀rọ̀ ọkùnrin dé. Kí ló fẹ́ má rí fún? Ṣojú ẹ̀ ò ti rí tó? Òun fúnra ẹ̀ nìkan kọ́ ló ń tọ́jú ọmọ. Òun fúnra rẹ̀ ló ń tọ́jú ọmọ. Mo dẹ̀ wá rí content Alábìkẹ́ ń put, ẹ̀rí pọ̀tù, ẹ̀rí kínní ní ọjọ́ tó bá wà. I swear. Ọkùnrin ló ń trap obìnrin. At the end of the day, you want the woman to forgive and forget and just. Ẹ wo Baba Suwe, ìkan lára àwọn èèyàn tó bímọ fún tí ò gbà, obìnrin yẹn dá nìkan tọ́jú ọmọ pẹ̀lú ẹ̀gbin, pẹ̀lú insult, pẹ̀lú gbogbo. Ọmọ yẹn di doctor. Ọmọ yẹn gan ló sì take care Baba Suwe kó tó di pé kìíní ṣẹlẹ̀. Àwọn ọmọ tẹ́ ẹ̀ kì í tọ́jú, àtọmọ ẹ̀ àtọmọ ọlọ́mọ, tọ́jú gbogbo wọn pọ̀ because ọjọ́ ọ̀la kò guarantee. Èèyàn kan wàá tọ́jú ọmọ yẹn, wá sọ pé òun ló yẹ kó work. Àbó ti work the aisle, àbó ti work the aisle ni. That is just it. So nǹkan tí mo fẹ́ sọ ni pé free Tọ́pẹ́ Àlàbí. This is a decision, and decision that will bring you peace. Tó bá jẹ́ pé ẹni yẹn bójú ẹ̀ jẹ́, ẹ má dúró ike tó ti máa ké ńgbà tó gboyún, ẹ má dúró ike tó ti máa ké ńgbà tó kúrò ní ọkùnrin yẹn tó ń lè jáde, ẹ má dúró ẹ̀gbin tó ti máa rí ní gbogbo ìgbà yẹn kó tó di pé Ọlọ́run wá gbógo fọlẹ̀. Ẹ wá sọ pé yẹn kó forgive and forget, kó fojú ó dáa bó ṣe fojú ọkùnrin yẹn náà ráre pé ọkùnrin míì ló máa jẹ́ bàbá lórí ọmọ ẹ̀ because you are not responsible. That is it. That is it. Ọkọ Ìyábọ̀ Òjó tẹ̀dẹ̀ ń gbé yìí, ọkọ Ìyábọ̀ Òjó tọ́jú àwọn ọmọ méjì tí Ìyábọ̀ bí fún, Priscilla àti Festus. Ọkọ Ìyábọ̀ Òjó tọ́jú àwọn ọmọ méjì tí Ìyábọ̀ bí fún. Ìyábọ̀ bó ṣe wà yẹn, tí ò bá ń ṣe pé marriage mi ò ṣe rí, kò dẹ̀ fẹ́ bímọ mọ́, kò bímọ mọ́ torí pé kò fẹ́ jẹ́ kí ọkùnrin míì tún ní ọmọ pẹ̀lú òun. Look at how she stayed. Ẹ wọ́n sọ pé ọkùnrin kọ́ ló ń fi ọmọ trap obìnrin. Tó bá jẹ́ pé Ìyábọ̀ Òjó àti ọkọ ẹ̀ yẹn ṣì wà together, ó ti lè bí mẹ́rin, kó jẹ́ pé Priscilla, Festus, wọ́n á tún ti lábúrò méjì àbí kán ti di mẹ́ta. But because she doesn't want to have with another man, kó má jẹ́ pé ọkùnrin méjì ló ń bímọ fún ilé ayé ẹ̀, she was stopped on that too. She stopped there kó lè jẹ́ pé bàbá kan náà ni. Ṣe rò pé ó easy ni? Man yẹn dẹ̀ rèé is a very responsible man. Ó take care responsibility, ó take care àwọn ọmọ ẹ̀. Ọkọ Tọ́pẹ́ Àlàbí ò take care ọmọ tó bí. Ìyàtọ̀ tó wà ń bẹ ni ẹ má fi nǹkan méjì tí ó jọra wéra. Ọkọ Tọ́pẹ́ Àlàbí ò take care ọmọ tó bí. Tìyábọ̀, Bàbá Priscilla tọ́jú àwọn ọmọ ẹ̀, ó rán wọn lọ school, ó provide fún wọn. Tóun àti ìyá wọn ò bá tiẹ̀ sí together, that is why he was able to sit on the wedding day. Àìjẹ́ bẹ́ẹ̀, ẹ kúkú mọ queen mother, ẹ kúkú mọ queen mother. Queen mother ò gbádùn. Ṣèbí Tọ́pẹ́ Àlàbí ló sì ṣe yẹn dá ìdèkè. Tó bá yẹ pé bàbá Priscilla ò tọ́jú Priscilla ni, ẹ rò pé ó máa jókòó mẹ́yìn? Ẹ mọ iye tó dá gan ni. Ah, tẹ́ ẹ sọ pé bo ni Ìyábọ̀ ti rówó. Ẹ mọ nǹkan tó bọ́ lára bàbá Priscilla ni. Ah, ẹ jókòó síbẹ̀. Ẹ mọ nǹkan tó bọ́ lára bàbá. Ẹ máa dúró owó tí màá yẹn run sí marriage yẹn náà. Ó tọ́jú àwọn ọmọ, kò gbàgbé ọmọ kó tẹ̀lé obìnrin mi lọ. Ìwọ tó gbàgbé ọmọ tó tẹ̀lé obìnrin rẹ tó bá dọjọ́ alẹ́ kan forgive. Àbí mo ti dáríjì? Èmi ò tẹ yẹ ò tẹ̀ lè ṣẹlẹ̀ sí mi torí ọkọ mi ń tọ́jú mi, ń tọ́jú àwọn ọmọ mi. Àbí mo ti ẹ má ẹ wò, ẹ má compromise. Ọlọ́run ò ní dáríjì yín tẹ́ bá compromise. If he is not taking care, tí ò béèrè ọmọ ẹ̀, tí ò send owó oúnjẹ àwọn ọmọ ẹ̀, tí ò sanwó school àwọn ọmọ ẹ̀, he is not the father of that child. Tó bá yẹ pé ìwọ nìkan ló dá gbé tí ò sọkùnrin kan, ìwọ nìkan ni kó jókòó ń jọ wedding, kó mú boyfriend ẹ̀ gan síbẹ̀, kó rọra jókòó kó máa wò. Bẹ́ẹ̀ ni, kò ní bàbá, ó ti kú nìyẹn. Bàbá tí ò bá tọ́jú ọmọ, tó pe ọmọ wá sílé ayé tó ò tọ́jú ẹ̀, ó ò sí láyé mọ́, ó ti kú nìyẹn. Ẹ wá fi gbogbo ẹ̀ lẹ̀ fún obìnrin. Tóbìnrin yẹn ò bá tọ́jú ọmọ yẹn ń gbà yẹn ńkọ́, kí lẹ fẹ́ gbé, kí lẹ fẹ́ máa gbé? Tí obìnrin yẹn ò bá tọ́jú ọmọ yẹn. Tí obìnrin yẹn ò bá tọ́jú ọmọ yẹn, ṣèbí bàbá fi wọ́n lẹ̀ ni. Tí obìnrin yẹn náà bá fi ọmọ yẹn lẹ̀ tó lọ, tóun náà ò tọ́jú ọmọ yẹn, ta ló máa wá jókòó níjọ́ tèmi? Mo ní ọ̀rá for ọ̀rá, ẹ̀gúsí fún ẹ̀gúsí. You dish, you collect. Àtọ́jú ọmọ for 20 years, wọ́n á sọ pé torí pé o jẹ́ bàbá ẹ̀, o ò mú nǹkan kan lẹ́rìí, wọ́n á sọ pé o fẹ́ wá jókòó níjọ́ wedding. Dey play. You are dead the moment you walk out of that child's life. O ti kú nìyẹn. Bó ṣe rí nìyẹn. Fi Tọ́pẹ́ Àlàbí ilẹ̀ o, ẹ fi ilẹ̀. Decision tó dáa ló make. Bó ṣe rí nìyẹn. Bẹ́ẹ̀ ni o, ẹ̀yin èèyàn, kò jẹ́ bó ṣe jẹ́. Jẹ́ kí n mọ̀ nǹkan tó bá feel about this video down below. God bless you. Have a wonderful day. Bye.